Aláròye máa wí o.
Ọwọ́ ti tẹ àwọn tí wọ́n ń fìbọn gba ọ̀kadà nìlẹ́sà. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀sùn ti tẹ àwọn ọkùnrin mẹ́ta tí wọ́n ti jingíri nínú jíja ọ̀kadà gbà lọ́wọ́ àwọn ọlọ́kadà nílùú Iléṣà nípínlẹ̀ Ọ̀sùn. Àwọn ọkùnrin mẹ́ta ọ̀hún ní Gbẹ̀ngà Olúwaṣeun, ẹni ọdún 27, 27, Philip Samson, ẹni ọdún 24, 24, àti Saka Kabiru tóun jẹ́ ẹni ọdún 27. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá lọ́sùn, Yẹ́misí Ọ̀pálọ́lá, ṣàlàyé fún akọ̀ròyìn wa pé ọjọ́ 14 oṣù kẹfà ọdún yìí ni ọkùnrin kan tó ń gbé lágbègbè Ọmọọ̀fẹ́ nílùú Iléṣà fi tó àwọn ọlọ́pàá létí pé àwọn kan já ọ̀kadà gbà lọ́wọ́ òun. Ọmọkùnrin yìí sọ pé pẹ̀lú ìbọn ní Gbẹ̀ngà àti Philip fi gba ọ̀kadà òun tó ní nọ́ńbà AKM 971 VN, tí owó rẹ̀ sì tó 410,000 náírà ó lé 10. Kíá làwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ ìwádìí tí ọwọ́ sì tẹ Gbẹ̀ngà àti Philip. Nígbà tí ìwádìí sì tẹ̀síwájú ni wọ́n jẹ́wọ́ pé alábàáṣiṣẹ́pọ̀ àwọn ní Saka. Ọ̀pálọ́lá ṣàlàyé síwájú sí i pé ọ̀kadà Bajaj méjì, ìbọn bárẹ́ẹ̀lì kan àti ọta ìbọn ni wọ́n bá lákàtà àwọn afurasí ọ̀daràn ọ̀hún. Ó ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta yóò fojú balẹ̀-ẹjọ́ ní kété tí ìwádìí bá ti parí lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.